Ẹ kú ojúmọ́ o. Èyí ni ìròyìn bí ó ti máa dé sétígbọ̀ọ́ yín látorí ẹ̀rọ káyélujára Taysport. Táyọ̀ Olójẹbútù ni oníròyìn yín. Ṣáájú ná, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Èdó pàrọwà sí àjọ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí ti sọ wípé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ pé òun fi èrú gba owó lọ́wọ́ arákùnrin kan. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Edo, Comrade Adams Oshiomhole ti ké pe adarí àjọ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí láti ṣègbè lẹ́yìn òótọ́ ní ti rúkèrúdò tó súyọ látàrí ìdìbò àjọ àwọn gómìnà. Gómìnà Oshiomhole ni ó fún ìpè yìí níbi ìpàdé àjọ àwọn òṣìṣẹ́ TUC nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti wí, Gómìnà Rotimi Amaechi ti ìpínlẹ̀ Rivers ni ó gbégbá orókè nínú ìdìbò ọ̀hún pẹ̀lú ìbò èèyàn 19, nígbà tí Gómìnà Jonah Jang ti ìpínlẹ̀ Plateau tẹ̀lé pẹ̀lú ìdìbò ènìyàn 16. Gómìnà Edo wá ké pe adarí àjọ òṣìṣẹ́ láti rọ Jonah Jang ti ìlú Plateau kó yéé pe ara rẹ̀ ní alága ìgbìmọ̀ àjọ àwọn gómìnà mọ́ nílẹ̀ wa. Adelé gómìnà ìpínlẹ̀ Taraba Alhaji Garba Umar ti sọ wípé òun ò lè sọ pàtó àkókò tí gómìnà Danbaba Suntai yóò padà wálé. Gẹ́gẹ́ bí Umar ti ṣàlàyé, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó ti ilé ìwòsàn John Hopkins ti ìlú London nìkan ló lè sọ bí pípadà wálé Suntai yóò ti yá sí. Alhaji Umar kò ṣàì tẹnumọ́ pé òun yóò tẹ̀síwájú pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe tí Suntai là kalẹ̀ láti rí i pé ìpínlẹ̀ Taraba ń dàgbà sí i. Tí ẹ kò bá gbàgbé, Gómìnà Danbaba Suntai ló fi ara pa ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tí ó kọjá nígbà tí ó ń wa ọkọ̀ òfurufú rẹ̀. Láti ìgbà náà ni Gómìnà Danbaba Suntai ti ń gba ìtọ́jú lókè òkun. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan Alhaja Sinatu Ojikutu ti sọ wípé òun kò mọ ohun kankan nípa ẹ̀sùn gbígbowó lọ́nà àìtọ́ tí wọ́n fi kan òun àti ọmọ rẹ̀ Samson. Nínú àtẹ̀jáde kan tí àwọn oníròyìn rí gbámú, Ojikutu sọ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé òun gba 150 mílíọ̀nù náírà lọ́wọ́ arákùnrin kan Okekaru Kajetan lọ́nà àìtọ́. Àtẹ̀jáde ọ̀hún tí agbẹjọ́rò Alhaja Ojikutu ìyẹn Ayọ̀rìndé fi ọwọ́ sí fi yé ni pé níṣe ni olùpẹ̀jọ́ Okekaru Kajetan lọ ń kọ́ ilé sórí ilẹ̀ mìíràn tí kìí ṣe èyí tí Alhaja Ojikutu tà fún un. Àmọ́ ṣá, Ojikutu ṣì wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà di bí a ti ń sọ̀rọ̀ yìí tí kò sì sí ẹni tí ó mọ ìgbà tí yóò padà wálé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ń wá a. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nílẹ̀ wa ti ń wọ́nà láti pẹ̀tù sí ọkàn àwọn gómìnà ẹgbẹ́ ọ̀hún kan tí ẹgbẹ́ náà ò fi ojú rere wò tẹ́lẹ̀, pàápàá jùlọ Gómìnà Rotimi Amaechi ti ìpínlẹ̀ Rivers. Gómìnà Godswill Akpabio ti ìpínlẹ̀ Akwa Ibom ló fi ojú ọ̀rọ̀ yìí léde lẹ́yìn ìpàdé kan tí àwọn ìgbìmọ̀ tí ń ṣètò àjọ ẹgbẹ́ PDP ti fẹnukò. Àwọn gómìnà tí ń gbọnmú fún ẹgbẹ́ PDP lọ́wọ́ lórí bí ó ti fi ìwé lọ́rọ́kún léná ṣọwọ́ sí Rotimi Amaechi ti ìpínlẹ̀ Rivers ní Babangida Aliyu ti ìpínlẹ̀ Niger, Aliyu Wamakko ti ìpínlẹ̀ Sokoto, Rabiu Kwankwaso ti ìpínlẹ̀ Kano, Sule Lamido ti ìpínlẹ̀ Jigawa, Murtala Nyako ti ìpínlẹ̀ Adamawa àti Abdulfatah Ahmed ti ìpínlẹ̀ Kwara. Gómìnà Godswill Akpabio wá tẹnumọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP kò ní fi ààyè sílẹ̀ fún ẹgbẹ́ mìíràn láti fa ojú ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún kọ̀ọ̀kan mọ́ra. Ó wá ní ìdí nìyí tí ìgbìmọ̀ tí ń ṣètò àjọ àpapọ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP ṣe ń gbìyànjú láti fún Gómìnà Rotimi Amaechi ní omi tútù mu bóyá yóò lè gbà á. Kí á tó dánu dúró, ẹ tẹ́tí gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Edo Comrade Adams Oshiomhole ti pàrọwà sí adarí àjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí Láti ṣègbè lẹ́yìn òótọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, Alhaja Sinatu Ojikutu, sọ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé òun gba 150 mílíọ̀nù náírà lọ́wọ́ arákùnrin kan Okekairu Cajetan lọ́nà àìtọ́. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ń wọ́nà láti pẹ̀tù sí ọkàn àwọn gómìnà ẹgbẹ́ ọ̀hún kan tí ẹgbẹ́ náà kò fi ojú rere wò tẹ́lẹ̀, pàápàá jùlọ Gómìnà Rotimi Amaechi tìpínlẹ̀ Rivers. Ìròyìn ní kúkúrú kò ní jù báyìí lọ. Ẹ̀rọ káyélujára ni a ti kó ìròyìn náà jọ. Táyọ̀ Olójẹ́bútù ni ó kà á sétí ìgbọ́ yín. Ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀.